Who Classic.
Yeah, it has been a very long time. It's about Diano. Freestyle. We just want to say congratulations to you, sir, Governor Abdulrahman Abdulrazaq. Keep going, Daddy. If I said up Kwara, you say up Abdulrahman. And if I say up Abdulrahman, you say up Kwara. That's how I do. Daddy, I know. Yeah, Ben on studio. I pray for the governor. Still shouting. Àdúrà mi sí gómìnà kó ló wá dá wọn sí. Ẹni tó bá rò bírò wọn kọ́ ló fẹ́ mi ẹ̀ jí. Abdulrahman ṣe bẹ́ẹ̀ Kwara wa ló kọjá bẹ́ẹ̀. Àwọn alábòsí yan nìkan náà máa ní kó rí bẹ́ẹ̀. Because gbogbo local government pátá ló ṣiṣẹ́ síbẹ̀. Bọ̀tọ́ bá dàbí rọ ẹ pàdé mi só BFL. Kájà figagbára kámẹ́ni tẹ̀lé lùsà. Kámẹ́ni tó máa sẹ́kù kámẹ́ni tádé lè fà. Ṣẹfẹ́ fìjọba Ramani ìwé takò tí lè ta. Ẹ fẹ́ fi wéjọba Bọ́lá rí ọmọ kò sẹ́bà. You are the most fool if you cannot tell the right. 'Cause ìjọba 16 years we see nothing àfi bára. Ìjọba 16 years they did nothing àfi rípa. Tán bá fún wa lówó àwọn náà tún ṣá wa ní dà. Gbogbo ẹ̀ pátápátá lọ síbi tuntun máa tún gbà. Ordinary 4 years, Kwara better by far. Keep moving. Summer sailor, Maselo, Ramani Maselo, Maselo, Sama Sailor, Maselo, Ramani Maselo, Maselo. 16 years we dey for you, yeah. Dey for you. 20 years we dey for you, yeah. Dey for you. 30 years we dey for you, yeah. Dey for you, yeah. See, àwọn onísọkúsọ wọn ní gómìnà jẹ gbèsè, wọ́n ní second tenure yìí ó kàn fẹ́ fi san gbèsè. Wọ́n ní ká má retí kankan mọ́ wípé ká lọ sékè. Ẹ jọ̀wọ́, ṣé wọ́n bá débẹ̀ àbọ̀n fẹ́ forí gbèpè? Ẹ wo ohun tójú yóò bá ti rí báyìí, ẹ yé máa sọ. Ẹni tọ́lọ́ bá dẹ̀ ti gbéga kájọ máa bọ́. Gbà fún mórí gbà fún gbàdá ọ̀rọ̀ tẹnu kọ́. Irú gómìnà yìí sọ wọn láti 1994. Báwọn kan ṣe ń bínú tán para tán sọ pé ó ti sọ àwọn. Ẹ sọ fún wọn pé táyé bá ṣe gbé ọ̀run máa gbà wọn. Kò ṣe pé mo bínú àbí mo kàn ṣe pé fún wọn. Kọ́sà wọn gan dáre mọ̀ bọ̀tẹ̀gùn ló jẹ́ fún wọn. Ẹ jẹ́ ká bára wa sùn tọrọ Ramoni ṣe bẹ̀bẹ̀. Nílùú Kwara tó ní ajé Ramoni rẹpẹtẹ. Ẹni tí ó bá dùn mọ́ kó parẹ́ 16 year comment. Ẹni tí ó bá dùn mọ́ kó parẹ́ 30 years comment. Sama Sailor, Maselo, Ramani Maselo, Maselo, Sama Sailor, Maselo, Ramani Maselo, Maselo. 16 years we dey for you, yeah. Dey for you. 20 years we dey for you, yeah. Dey for you. 30 years we dey for you, yeah. Dey for you, yeah. Game over, sir. Governor Abdulrahman Abdulrazaq, God bless you. Ambassador Abdul Fattah Aseriki, keep going. Senator Sadiq, keep going. Ahmed Saba, Honorable Lawan Ayansola, Etiẹ Satin. Honorable Medina Motunrayo, Honorable Stephen Wole Oke, Honorable Engineer Rotimi Iliasu. Congratulations to you all.
On the mix, it's Who Classic.